Àwẹ̀ mi ò wáyé ọ̀fẹ́ di star, ọ̀fẹ́ di star, ọ̀fẹ́ di star.
May it be an evening star.
King Akéwì, mo ti rọ́mọ ológo, mo ti rọ́mọ tó wà loyalty, very loyalty ní màámi Olúwakẹ́mi. You can see she's beauty, she's more than 30, close to 40, even with her beauty àti stature màámi ló jẹ́ kán wà mighty. Olúwakẹ́mi Sọ́lá Àríyọ̀ tí gbogbo ayé ń pè ní Kẹ́mi. Àpèsìn ọ̀la irú ẹni fojú di ọ́ ní jẹ̀fọ́. Ìran bàbá rẹ̀ ò gbúdọ̀ gbéraga even with your popularity. Olówó tí ń fowó ṣàánú ní Kẹ́mi. Send your aza ló máa gbọ́ lọ́wọ́ kan ló máa rí credit alert. Àgbà òṣèré ńlá tó wà loyalty, number one celebrity tó máa kọ́kọ́ pera ẹ̀ ní upcoming ọmọ tí yóò ná.
Èmi kí mo jẹ́ upcoming fúnra mi gan, ojú mi mi rí.
Òkè àgùnlà tó o dé, it is not by your beauty tàbí your popularity. Ọpẹ́lọpẹ́ ọ̀gá ògo, the God of my. O ti ṣẹ́gun aláṣẹ, o ti ṣẹ́gun poverty. Kẹ́mi T is a strong woman. Ẹ bèrè lọ́wọ́ ìsìkẹ́ni èèyàn Kẹ́mi. Ẹ̀yin làǹtí sídìí, ẹ̀yin ni màmá Òjèṣà tó máa claim university. Òjèṣà inú yín nìkan lèmi fẹ́ máa gbọ́. Ṣé mo rí kan sí i?
Wá àwọn èmi bí ikọ̀ mọ́ crush lèmi lórí o. Báyà máa wùwà bíi Jésù bẹ́ẹ̀ ṣe Jésù náà. Mẹ́fẹ̀ẹ́ insult, mẹ́fẹ̀ẹ́ wèrè. Bàbá ìwọ gọ́mẹ́ntò, ìwé mi gọ́mẹ́ntò ń sweet.
Ẹ nípa mi Kẹ́mi. 44 minus 4, ẹ̀yìn 4.
Bọ́ọ̀bà sí lẹ́ẹ̀kì ni yà sun gbogbo òkú ọ̀gbẹ́.
Èmi Akéwì fúnra mi,